Ládọjà sọ fún ààrẹ pé kó ààrẹ mú ọ̀rọ̀ mùsùlùmí dání, kó má bàa ń dá sọ́sọ́ lẹ́nu kó lè yọ mo ní sáré ò lè bọ́ bí ààrẹ bọ̀ bá lè yọ àwọ̀ bẹ̀ yọ. Títí títí tí fìjọ́ lọ́hùn pé nítorí ọba fẹ́ ní màá ṣe. Àwa fẹ́ dìbò, wa fẹ́ lé Akálà lọ. Mo wá lọ sí 128 Anson Road, NW2, Cricklewood. Mo lọ talé mi. Níbo ló ti rágbára bẹ́ẹ̀? O sì lọ sí House Assembly kó pass òfin bẹ́ẹ̀. Constitution òfin ẹ̀ lófin láti dá council tiẹ̀ lẹ̀. Ìjọba àpapọ̀ ló ti dẹ́yọ̀ kan lẹ̀. Adédìbú yan ọmọ rẹ̀ tó bínú, Kamaru. Ẹ̀yìn àwa sọ fún Ládọjà pé àwọn báyìí la fẹ́ lọ́yọ̀, àwọn báyìí. Ó ní Akálà ńgbà Akálà débẹ̀ tán, wọ́n á lọ bá kí la Akálà wí. Ó ní sẹ́fíìsì, ó lóun rán wa ń sẹ́ tí mo fẹ́ lẹ́nu àfa. Ẹ jẹ́ kí ṣèṣe máa bá torí ẹjọ́ ìyá rẹ̀ ló jáde o, pa ayọ̀ yẹn kan, ayọ̀ mùsùlùmí fún kiri yóò. Ẹ̀yin tẹ́ járọ̀ yọ nǹkan míì wà nù irú wa tá a fi lọ jẹ́lẹ̀ òun pé àgbọ̀dọ̀ sọ jáde.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ẹni bá gbèbù ìkà sílẹ̀, ó dá mi lójú, ọmọ ẹ̀ ó padà wá wùjẹ o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ọba Adéyẹmí kẹta tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ nígbà náà àti Ọba Rasidi Adéwọ̀lú Ládọjà, nígbà tí Ọba Rasidi Ládọjà tó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, tí Àlàó Akálà sì jẹ́ igbákejì rẹ̀. Ọba Adéyẹmí sọ nínú àwọn ọ̀rọ̀ wọn èyí tí wọ́n sọ gbayagbaya níta bí àwọn ṣe yọ Rasidi Ládọjà nípò. Fún àǹfààní ẹni tí kò mọ bí kinní ọ̀hún ṣe jẹ́ àti àwọn tí kinní ọ̀hún rújú sí nígbà náà, Ọba Adéyẹmí kẹta ṣàlàyé ẹ̀ ọ̀nà tí wọ́n gbà yọ Adéwọ̀lú Rasidi gẹ́gẹ́ bí gómìnà nígbà náà. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ nínú èyí tí wọ́n fi hàn wá, ó ní wọ́n ti ṣàlàyé wípé níṣe ni Ọba Rasidi sọ pé ètò lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ọ̀nà tó gbà wá kò táwọn lọ́rùn. Ó náà ni Ọba Adéyẹmí wá sọ wípé àfi dandan lákàwọn yọ o, nítorí pé ètò ìṣèjọba rẹ̀ kò ní fáwọn láàyè gẹ́gẹ́ bí Aláàfin tòyọ́. Wọ́n ní nígbà tó ń ṣèyí làwọn wá sọ wípé bọ́jẹ́ ṣe wípé àwọn olóṣèlú ò lè yọ, tó sì jẹ́ ṣe wípé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ò lè yọ. Wọ́n ní àwọn fi ń dá wọn lójú pé àwọn yọ nípò. Wọ́n láwọn àtàwọn kan nínú àwọn olóṣèlú àwọn sì yọ nípò nígbà náà. Àwọn ni ẹni tó jẹ́ Àlàó Akálà, ẹni tó máa jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ni àwọn wá sọ fún bí kinní ọ̀hún ṣe ń lọ. Wọ́n ní rárá, òun ò ní kẹ́ yọ Adéwọ̀lú nípò. Àní gbogbo táwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ ńgbà náà, wọ́n ní ò ṣe o. Àwọn wá padà sí ìlú Ọ̀yọ́ láti sọ fún àwọn àáfàá wípé kán gbàdúrà gidi ni o, wípé kí Àlàó Akálà kó kúrò nípò. Ha! Àlàó Akálà má ṣe bẹ́ẹ̀, ó ṣe ràbàràbà kú òun kò. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní ṣe làwọn kó àwọn àáfàá jọ. Ẹ̀já wá béèrè, ta ló yọ Àlàó Akálà nípò? Ẹ̀já tún wá béèrè pé ta ló yọ Ládọjà nípò? Nínú ọ̀rọ̀ wọn náà lẹ́tì fún wa láǹsà, bóyá Ọba Adéyẹmí ni o àbáwọn olóṣèlú. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí ń fihàn wá nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí, nínú èyí tí Awíkókó pẹ̀lú tó ti gba Ọba Akeem Owóadé níyànjú. Ọba ajẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́jọ́ lólùfẹ́ wa tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ já ṣíà ètò ọ̀hún. Ẹ wá má gbàgbé o láti ti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò, torí bó bá sì ń jábọ́ bí àpò yìí, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. Ìṣọ̀kan ọmọ Yorùbá ló sì jẹ́ wá lógún. Ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin débi ìmọ̀ràn èyí tí Àwíkòkó gba Aláàfin Ọ̀yọ́ tòní, ìyẹn Akeem Owóadé. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ wíníwíní ń bẹ́. Ẹ̀já ṣíà ẹ̀ fún gbogbo platform gbogbo tí wọ́n mọ tó ṣẹlẹ̀ láàrin Ọba Ládọjà àti Akeem Owóadé. Ebu ìka èyí tí Ọba Adéyẹmí kẹta ti gbìyìn lẹ̀, òun náà òun làkíìmù Ọ̀wọ́adé bẹ̀rẹ̀ sí wújẹ látọ̀dọ̀ Ọba Adéwọ̀lú Ládọjà. Ẹ wo, ẹ̀já farabalẹ̀ gbọ́ kínní ọ̀hún, ẹ̀já ṣíà ètò ọ̀hún.
Kí ló fà á? Ládọjà sọ fún ààrẹ pé kó ààrẹ mú ọ̀rọ̀ mùsùlùmí dání, kó má bàa ń dá sọ́sọ́ lẹ́nu kó lè yọ mo ní sáré ò lè bọ́ bí ààrẹ bọ̀ bá lè yọ àwọ̀ bẹ̀ yọ. Kò lè rí ẹfín gbà tó wà láyé táwọn náà wà láyé. Àbá lọ. Na ẹ fún ọmọ yìí ní loudspeaker, ẹ fún ní speaker kan, microphone, mic kan. First charge tí mo ní kó draft àkọọ́lẹ̀, sọ fún bàbá, kó sọ fún gbogbo òlu. Charge kínní, ẹ̀sùn kínní tá a fi kan Ládọjà ká tó lè yọ, ẹni tó bá lòun lòun draft ẹ̀, kó jáde kó wá sọ fún yín. Bàbá tó jẹ́ kí n sọ léyìí, àdúrà yín ti gbà. Etí mo fẹ́ kàn sọ ni pé àdúrà tẹ́ ṣe fún wa, Ọlọ́run kó mo lọ ilé àṣẹ. Àdúrà ṣe ṣe fárọ̀ Ọ̀yọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà ó mú gbogbo òlu Ọ̀yọ́ báyìí.
Àṣẹ. Àmín.
Àwa fẹ́ yẹn àwa sọ fún Ládọjà pé àwọn báyìí la fẹ́ lọ́yọ̀ọ́, àwọn báyìí. Ó ní Àkàlà ńgbà Àkàlà débẹ̀ tán, wọ́n á lọ bá kí la Àkàlà wí. Ó ní sẹ́fíìsì, ó lóun rán wa ṣẹ́ títí títí tí fìjọ́ lọ́hùn pé ntọ́yọ̀ bá fẹ́ ní màá ṣe.
Allahu Akbar.
Kí ló draft mo láti orí ibi tí mo kọ́ lẹ̀?
Ẹ̀sùn kínní.
Any constitution in Nigeria ní there shall be a council of obas in each state.
Shall.
Shall.
Nínú òfin, ó wà mandatory.
Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ pé àáfà Muyideen shall be my fatila, mi lè yí padà. Shall is mandatory.
You dissolve the Oyo State Council of Obas. There's no Council of Obas in Oyo State. Constitutional breach number one.
Nínú òfin ilẹ̀ Nàìjíríà, wọ́n ní council lọ́balọ́ba kọ̀ọ̀kan ní ó wà ní state kọ̀ọ̀kan. Constitutional matter ni. Ìwọ lọ mú council tọba ọ̀parẹ́, ọ̀ lágbára rẹ̀ nínú constitution, o lè yí constitution padà. National Assembly ló lè yí constitution, president ò lè yí constitution padà, ló gbé wọlé. Charge number one.
Number two, you voted ₦100 million for the Oyo State Council of Obas in 2003 budget.
Nígbà tó pè wá sílé aṣòfin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé, tẹ́ ẹ jẹ́ professor, tẹ́ ẹ jẹ́ kínní, ẹ máa ní tẹ́ ẹ bá ń kà ó.
The Council of Obas into zone.
Ó mú council lọ́balọ́ba, ó pè sọ́nà márùn-ún. Oníbàdàn ọmọ dá council tiẹ̀ sí, Ìbàràpá ọmọ dá council tiẹ̀ sí, Ọ̀yọ́ ọmọ sí council tiẹ̀, Ògbómọ̀ṣọ́ ọmọ sí council tiẹ̀, Òkè Ògbómọ̀ṣọ́. Ń bolo tira agbára bẹ́ẹ̀? O sì lọ sí House Assembly kó pass òfin bẹ́ẹ̀. Constitution òfin ẹ̀ lófin láti dá council tiẹ̀ lẹ̀. Ìjọba àpapọ̀ ló ti dẹ́yọ̀ kan lẹ̀. Owó wo ló fi rọ́ọ̀nà ẹ̀? Àwa fọwọ́kọ́ agbe fún wọn ní á lò ní á fi lé Ládọjà lọ. Àwa fẹ́ yẹn yẹn, àwa sọ fún Ládọjà pé àwọn báyìí la fẹ́ lọ́yọ̀ọ́, àwọn báyìí. Ó ní Àkàlà ńgbà Àkàlà débẹ̀ tán, wọ́n á lọ bá kí la Àkàlà wí. Ó ní sẹ́fíìsì, ó lóun rán wa ń sẹ́.
Ó ní ṣé òun ní kí ẹ yọ gómìnà fún wọn ni?
Ṣé ó ní sóun ní kí wọ́n ya gómìnà fóun ní òun ní kẹ́rì yọ. Mo wá padà wálé mọ́tò ẹ̀yin àfa. Ọdún 4 yìí o, a fẹ́ gun Kilimanjaro. Òkè tó ga jùlọ nílẹ̀ Áfíríkà, àní tá a fi gùn. Kilimanjaro ní wálẹ̀ fún wa, yọ wà bí ọ wà bá a sì ń yí òkè ko. Tí mo fẹ́ lẹ́nu àfa, ẹ jẹ́ kí ṣèṣe máa bá. Tí mo fẹ́ lẹ́nu àfa, ẹ jẹ́ kí ṣèṣe máa bá. Tí mo fẹ́ lẹ́nu àfa, ẹ jẹ́ kí ṣèṣe máa bá. Torí ẹjọ́ ìyá rẹ̀ ló jáde o, pa ayọ̀yàn kan ayọ̀ mùsùlùmí fún Kiriyó, Kiriyó sì débẹ̀ lóhùn ọ̀ràn wọn ṣẹ́ o. Torí ẹjọ́ ìyá rẹ̀ ló jáde o, pa ayọ̀yàn kan ayọ̀ mùsùlùmí fún Kiriyó, Kiriyó sì débẹ̀ lóhùn ọ̀ràn wọn ṣẹ́ o. Torí ẹjọ́ ìyá rẹ̀ ló jáde o, pa ayọ̀yàn kan ayọ̀ mùsùlùmí fún Kiriyó, Kiriyó sì débẹ̀ lóhùn ọ̀ràn wọn ṣẹ́ o. Ajẹ́pọ́dún 4 láàfin máa jìyà lọ. Ọlọ́run gbà fún àbí ò gbà fún wa?
Ọlọ́ngbà.
Ẹ bọ̀ sáàfin, ẹ bọ̀ sí mọ́ṣáláṣí, gbogbo yín ẹ mọ̀ sá. Àfi lẹ́nìkan o, àfi dárọ̀ Ọ̀yọ́ o. A lọ yídì, àwọn ará Ọ̀yọ́ náà ní wọn pé náà máa yan akálà o, òun náà ló fi àjẹwà o, wọ́n tún máa tẹ̀lé lẹ́yìn o. Ó yàtọ̀, ó yàtọ̀. Mo fẹ́ lẹ́nu. Àṣẹ nǹkan kan tí wọ́n ti mẹ́yìn kan lọ tó jórúkọ sálàfin lọ́wọ́ sí dáná rẹ̀ fẹ́ sí ẹ̀ka ń sọ ẹ̀. Gbogbo òṣìṣẹ́ ìjọba fà ó. Ó mẹ́lẹ̀ yìí, ó ní Ṣakí kọ́ lọ, eléyìí jókòó lábẹ́ igi, kò sí ẹ̀ kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn wa tó kò gba àwọn ṣiṣẹ́ iṣẹ́ tíṣà wọn, ẹlòmíì wọn dá dúró, wọn san gratuity, ẹlòmíì ti kú lórí wàhálà nítorí kó ti jẹ́yàn Aláàfin torí.
Ó ní ṣé òun ní kí ẹ yọ gómìnà fún wọn ni?
Ṣé ó ní sóun ní kàn ya gómìnà fóun ní òun ní kẹrin yọ. Òǹkò lẹ́ni méjì bí òòṣà Akínoró, Akínoró ni bàbá òǹkò ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, inú bí ń jọ kan pé ah, kábíyèsí, síbẹ̀ tí máa bá Ọ̀yọ́ tètè lọ ní tí gbogbo ẹ̀ ń dàrú bẹ́ẹ̀ tí wí gan náà mo wí fún yín, Ọlọ́run sì gbà fún wa, ṣùgbọ́n Ọlọ́run wàá dágbà tí èyí bá ṣe gbogbo Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ yín o, àtẹ̀ntó wà ń bí àtẹ̀ntó àdá sí. Ládọjà wọ́n fi security kan sẹ́nu ààfin bí, wọ́n fi kan sísàlẹ̀ tí bá sọ̀rọ̀, tí n bá ti jáde wọ́n fóònù ara wọn, wọ́n mọ̀ mọ́nítọ̀ mi tí bá ń lọ. Bàtà fẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn àti ń jẹ ọkọ̀. Kí ló fà á?
Ládọjà sọ fún ààrẹ pé kó ààrẹ mú ọ̀rọ̀ mùsùlùmí dání, kó má bàa dá sọ́sọ́ lẹ́nìkan ò lè yọ ọ́n. Mo ní sáré ò lè bọ́ bí ààrẹ bọ̀ bá lè yọ àwọn ọbẹ̀ yọ. Ó mú káńsù lọ́balọ́ba, ó pè sọ́nà márùn-ún. Oníbàdàn ọmọ dá káńsù tiẹ̀ sí, Ìbàràpá ọmọ dá káńsù tiẹ̀ sí, Ọ̀yọ́ ọmọ sí káńsù tiẹ̀, Ògbómọ̀ṣọ́ ọmọ sí káńsù tiẹ̀, Òkè Ògbómọ̀ṣọ́. Ń bolo tí rágbára bẹ́ẹ̀? O sì lọ sí House Assembly kó pass òfin bẹ́ẹ̀. Constitution òfin ẹ̀ lófin láti dá káńsù tiẹ̀ lẹ̀. Ìjọba àpapọ̀ ló ti dẹ́yọ̀ kan lẹ̀. Owó wo ló fi rọ́ọ̀nẹ̀? Àwa fọwọ́kọ́ agbe fún wọn ní á lò ní á fi lé Ládọjà lọ. Ọbásanjọ́ wá sọ̀yọ́ yìí o, èèyàn mi dáadáa lọ́básanjọ́, èèyàn mi dáadáa ni. Nǹkan mẹ́ta àbí mẹ́rin ló ṣe, ṣùgbọ́n màá dákọ̀ ẹyọ kan bẹ̀ tí mo fi ń ságàgà Ọbásanjọ́. Mo fẹ́ kí skimẹ̀ wà níbí báyìí. Ẹ̀yin ará Ọ̀yọ́, mo fẹ́ sọ nǹkan fún yín bàbá, mo fẹ́ kẹ́ gbọ́ bá a ti rí pẹ̀lú Ọbásanjọ́ ni. Wọ́n wá yànyàn sípò tá a dìbò fún lọ́yọ̀ọ́. Adédìbú yan ọmọ rẹ̀ tó bínú, Kamaru. Ó ní this can destroy you. Torí tí mo kọ síwèé téèyàn ò gbọ́dọ̀ kọ ni tí mo mọ̀ láti rí ìjọba. Ọ̀yàn sẹ́nitọ̀, ọkọ ọmọ rẹ̀ Babalọ́lá, ọ̀yàn sẹ́nitọ̀ fókè Ògùn. Ọmọ àtẹnubí rẹ̀ tó gbàgbọ́ tó Sẹ̀lím, ó yàn sí sẹ́nitọ̀ Ọ̀yọ́ Central. Àwa mẹ́rin tó ti lọ fún House of Rep rí lọ́yọ̀ọ́, wọ́n dá padà, wọ́n sọ fẹ́ni kankan. A wàá sọ fárọ̀ Ọ̀yọ́ kan tó sónú ọ̀rùn kan máa dìbò. Èmi ò ní lè ṣe léyìí o. Wọ́n mú ará Ọ̀yọ́, wọn máa pín ₦500, 1,000. Mo ní kò pé wà bá fòsì Ọbásanjọ́. Ó ní òun fẹ́ lọ. Mo tiẹ̀ ní a wà ní quarters mi, mo wá text message sí pé ó fún mi ní line kan à ń pè ní red carpet, direct line ní tí n bá ti fòsì anikabisi kò ní orúkọ mi ní ọ̀dà. Kó tó dìgbà yìí o, à ń ṣe dáadáa sí ẹni tó wà ní gómìnà ńgbà náà, tá à ń ságàgà, tá à ń bẹ̀yàn. Lọ́ba fún Ọbásanjọ́ pé ilé tí ẹ ti sun lọ́yọ̀ọ́ ó tó lé 30 o, Aláàfin ni wọ́n máa sun lékè o. Ọbásanjọ́ ní sunlé rẹ̀, Aláàfin ò jẹ́ sílé, ó fẹ́ràn ó ní bẹ́ẹ̀. Ọbásanjọ́ á pè mí lálẹ́, mo ní ilé ó dàbẹ̀ pé mi ì sí lọ́yọ̀ọ́. Mo ní kó fún mi sí ìṣẹ́jú 5 kó fò padà. N bá ránṣẹ́ sí gbogbo Ọ̀yọ́, mo ní gbé sunlé, kò síbi tẹ́ gbé sunlé. Mo pọ̀lọ́pàá tí a ní report, a lọ sí gbogbo Ọ̀yọ́ West, Ọ̀yọ́ East, gbogbo Àtìbà. Mo ní lọ́yọ̀ọ́ kọ́, ó lóòótọ́, mi ní lọ́yọ̀ọ́ kọ́. Lọ́ba pé ó ní kí n kọ̀wé wá bẹ́ẹ̀, n bá kọ̀wé wá, ó wá gbé fún gómìnà. Mo wá kọ́ sí ẹ̀yin tẹ́ járọ̀ Ọ̀yọ́, nǹkan míì wà nù irú wa tá a fi lọ jẹ́lẹ̀ òun pé àgbọ̀dọ̀ sọ jáde tí ó rà sí yàn nù tá a gbọ́dọ̀ sọ. Ọbásanjọ́ wá pé ó ní olùọ̀pùrọ̀ ọmọ ọba, ìwọ Akálà, òpùrọ̀ ọmọ ọba, òpùrọ̀ ọmọ ọba lásán, òpùrọ̀ ọmọ Aláàfin. 1979 ní cultural center, èmi ni ọba alẹ́ Yorùbá tí wọ́n kọ́kọ́ fún ní CFR. Citation tí wọ́n ṣe síbẹ̀, CFR, Commander of the Federal Republic of Nigeria. Oyè kejì tó pàtàkì nu, oyè tó tó jùlọ ní ẹ bá jẹ head of state, tó tó lóṣèlú tó jẹ head of state, kò sóye tó tó yẹn. Citation tí wọ́n kọ sí mi, wọn ò tún gbọdọ̀ kọ̀yàn fẹ́ lómi mọ́. Ó ní kí n wá nítòsẹ̀lẹ̀ wọn yẹ kẹ́yìn ará ọ̀ gbọ́dọ̀ díẹ̀. Ó ní kí n wá láago 5 ti kọjá, ọmọ ìjòwó lọ tọ́jà lẹ́kìtì lọ́jẹ́ wà ní káńsù wa. Tani gómìnà ń pè mí? Gómìnà ò lè pè mí, ó mọ láàmì, ó ní sin sáà máa bọ̀, kò gbọ́dọ̀ ju ìṣẹ́jú 30 ní ìlèdè Ìbàdàn lọ́gbọ̀n ìgbọ̀n ìṣẹ́jú àwọn tí ì ṣe express ńgbà náà fóònù sí, but máa gbéra ńlé fáfà fáfà fáfà, máa gbà débẹ̀. Ńgbà débẹ̀, wọ́n bá sílẹ̀kùn pẹ̀lú ògbọ́lọ́ àdúrà tẹ̀sí fún wa, tẹ̀sí fún lọ́yọ̀ọ́ yọ gbà, Ọlọ́run ó pọ́n yín lé.
Àmín.
Lọ́jọ́ gbogbo àwọn tá à ń bá ṣe tá à ń yẹn kò yé wọn o, àwọn tá à ń fi sípò kò yé wọn, wọn ò mọ nǹkan kan pa rẹ̀, wọ́n jẹ́ adùn bẹ̀ ni à ń ṣe bẹ́ẹ̀. Lábá débẹ̀, ńgbà débẹ̀, wọ́n ṣílẹ̀kùn, bá àwọn kọmíṣánná rẹ̀ tó yàn tí olúrin yàn, wọ́n jókòó, wọ́n ṣe gbẹ, kò sẹ́ni tó kí mi. Ń bá jókòó, Ó bá dìde, ó ta mọ́ rẹ bí agbọ́n, ó wọ ẹ̀wọ̀ ogun. Ó ní mo fún ọmọdé ó lọ ní instruction kó máa kó ṣe nǹkan kankan, mi ìgbàsẹ́ lọ́dọ̀ mú ta ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní council manager, mú ta ní jẹ́ council manager. Ó sọ ní tí ó sọ tán. Akọ̀wé rẹ̀ ní kábíyèsí, gómìnà sọ̀rọ̀ tán, ó yẹ kí n fèsì. Mo ní yà stupid, kò yẹ sí wọn ló pè mí. Ẹni tó sọ̀rọ̀ kò ní kí n sọ̀rọ̀. Tí wọn bá fi sí program kí n dé kí n sọ̀rọ̀, màá kàn ní ẹjẹ́ alọ sáàfin ní báyìí sọ̀rọ̀. Tí wọn bá fi sí program yìí ní sọ̀rọ̀ nbí ńgbà wọn pè mí sí, wọ́n pè mí sí pé kí n kí yín, kí n dúpẹ́ lọ́dọ̀ yín. A sì dúpẹ́ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ó yẹ káwọn tọ̀yọ́ gbọ́n tí ì bá mú yín lọ sọ lé tí wọ́n kà jáde nígbà ológun. Àwọn ilé wa wà kékèké tó pín tèmi ti fẹ́ kó tí ìṣòṣèlú tí eléyìí fẹ́ dálẹ̀ ńgbà náà, èmi ní kí n ṣe wọ́n jiná dáadáa. A wá lọ. Wọ́n wá report mi fún nítorí kọ́kọ́ mẹ́mi àti Abacha pàdé nu o. Wọ́n wá rí ìfẹjọ́sùn Abacha pé mo rí Olúrìnfín. Wọ́n ní mo rí fín Olúrin ló fẹ́ gbàgbára lọ́jọ́ àjọyọ̀ àpapọ̀ kóun tó lè dí pẹ̀lú mi. Gómìnà kan ò ní lè dí pẹ̀lú ọba bíi Aláàfin àbí Ọ̀ọ̀ni àbí Àwùjalẹ̀ àbí láì jẹ́ kó gbàṣẹ lọ́dọ̀ wọn. Ló bá lóun fẹ́ dí pẹ̀lú mi. Gómìnà kan ti wá lóòjọ́ Sunday tí mo sọ̀rọ̀ ààrẹ fún o, 30 million lọ́sẹ̀ tó kọjá, jọ́ kẹta 30 million, jọ́ kẹrin 30 million, ó sì gba 30 million, 30 million nígbà 30, ó sì gba 25 million nígbà 10, ó jẹ́ 40. Ṣé ẹ tí ìdáwó 30 million, 30 million nígbà 30, 30 million, 30 million ẹ̀ta ìṣẹ̀ nígbà 30 láfi dìbò Ajímọ̀bí. Àwa náà nílé 250 million, 250 million. Àwa fẹ́ dìbò, a fẹ́ lé Akálà lọ. Mo wá lọ sí 128 Anson Road, NW2, Cricklewood. Mo lọ ta lé mi nítorí bá gbà láàfin. Àwa kó wálé ẹ̀ táyàn ní House of Rep and táyàn àṣẹ̀sí náírà. Wọ́n wá ń ru àpòdọ̀ ọwọ́ inú ààfin àlọ́ báǹkì lọ jalè o. Bẹ́ẹ̀ tí ẹ̀ jalè yín, wọ́n security ó gbèlú ẹ̀. A lọ bá wọ́n wá pè mí sí Èkó. Àbáṣà ní ọyá ká jẹun ní mi ìbá tó ń jẹ wá látọgbọ̀n ọdún mi ò ṣe ń jẹnu. Tí bàbá Fọlábí ní òun ò lọ́kànjú àbó ń bá délé rẹ̀ òun ní béèrè oúnjẹ, àmọ́ bó bá délé òun má béèrè oúnjẹ o. Kò síbi tí mo sì lọ ní gbogbo Nàìjíríà yìí, ilé ààrẹ nìkan mo gbé lè jẹun nìkan ní wẹ́. Torí tí èèyàn bá léèyàn tó gbà yàn gbọ́, tó gbà yàn gbọ́, ìyẹn gbà òun náà gbọ́ ni. Ọjọ́ Àlàmísì ló pé Àlàmísì àti Jímọ̀ máa ń gbàwẹ̀. Two times a week máa gbàwẹ̀. Màá mú kọ́ láàárọ̀, ń sì fi mọ́mọ́ ẹ̀yọ̀ kan mú, mọ́mọ́ ẹ̀yọ̀ elépo ń fi mú. Yókù dọ̀sán ìní fi jẹun kankan mọ́. Bá dọ̀sán, wọ́n ó ṣe àmàlà kékeré fún mi, wọ́n bù, ń sì jẹran kan, yòókù dalẹ̀. Táàrẹ bá dé láti London tí máa ní mi ń bọ̀, á ní ẹjọ́ òun wa mọ́ kò kan. Tó o bá dá Ọ̀yọ́ máa ṣe gbùdùgbà, owó tó nà yóò jẹun wá. Lábàdọ́dọ̀ Àbáṣà oníke. Ọwọ́ akujọ́ ta ó kọ ọjọ́ mẹ́ta àwọn chairman, ẹni tó máa jálága Justice Ayọ̀rìndé tó kú, ọ̀rẹ́ mi ni, ọmọ rẹ̀ Bọ́lájí, mo pè é Bọ́lájí Ayọ̀rìndé, òun ló ṣe chairman panel. Adékànlá accountant ni, àgbẹ̀ Gbẹ̀ngà Ọláọ̀fẹ́ kó sáfù ńbẹ̀. Pásítọ̀ Ali ọ̀mọ̀wé ni gẹ́gẹ́ bí pásítọ̀ àyàn síbẹ̀. Èmi nìkan nínú panel 12, chief imam Ọ̀yọ́ àyàn síbẹ̀. Ọwọ́ akun tá a máa charges tá a máa fi àrí charges kan tá a fi. Ẹ jẹ́ sọ o, bàbá tí ó bẹ́lẹ̀ yìí o, òótọ́ lẹ sọ o, ní ẹ̀ máa ṣe dáadáa láyé o. Tí ọba fámọ́ ifú mi ń gbọ́ wà láyé àní bó dàjú bẹ́ẹ̀ lọ àní mọ̀ láti lò ó. Èèyàn máa ń ṣáàgà gẹ̀yàn kó máa mú o. Àwọn tọ́jà àfa àta tí wọ́n bí wa mọ́ àfi wọ́n lẹ̀ o, àfẹni tí ì bá mọ̀. Àrí charges Wákàtí méjì méjì ni president ń fò sí mi. Èmi èso léṣèlú ń gbẹ́ fi yàn síbẹ̀, èmi kì í bá yín yàn tẹ́ni ń bá yín yọ yìí. Mo wá sùn lórí àga lórí couch, nǹkan náà kàn gbá mi lẹ́sẹ̀ báyìí. Mo sì tají, mo ilẹ̀kùn tí mo ti ń bí mo sí, kò séyàn ń bẹ̀. Ilẹ̀kùn kejì, ilẹ̀kùn kẹta, kò séyàn ń bẹ̀. Ń gbọ́dọ̀ lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, nǹkan sọ sí mi lórí. N bá mú pẹ́ẹ́ mi, n bá pèlè ọ̀ya ẹ̀ máa kọ̀ kiri báyìí lọ, ẹ̀ máa pẹ̀gbọ́n ẹ̀. A bá gbọ́kọ̀, a bá lọ sí, wọ́n ti àwọn akálà ti fi security kan sẹ́nu géètì ń bí làwọn Ládọjà, wọ́n fi security kan sẹ́nu ààfin bí, wọ́n fi kan sísàlẹ̀ tí bá sọnù. Tí n bá ti jáde, wọ́n fóònù ara wọn, wọ́n mọ̀ monitor mi tí n bá ń lọ. Ìgbà tá a fẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn àti ń jẹ ọkọ̀. Adé quarters mi, mo bọ́lẹ̀, mo gbẹ̀ǹkùlé quarters jáde, àwọn ilé ìgbọ́kọ̀ kiri kan bá a sí lọ́nu. Kí n tó kú lọ́dọ̀ Olúrin, mo sọ fún un pé ọba ni mo jẹ́. Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa, ṣé kò tó fi ń sílẹ̀ kò ní í dá fún gbogbo yín. Ẹ wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀, ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀? Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lo ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lo ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948 tálàjà Aláàfin, bàbá tó bí mi tó wà lórí ọba, nígbà tó lọ bá Sir Ugo Marshal, òní lieutenant governor. Governor wà lẹ́kọ̀ọ́ ní Macpherson, Sir Joash Macpherson, ó wà lẹ́kọ̀ọ́ as governor. Lieutenant governor Ugo Marshal, nígbà tó wá pàdé Aláàjà Aláàfin lẹ́nu ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì àfìbàdàn, perpendicular lára rẹ̀ wà, ó ṣe báyìí, kò gbójú òkè wá láàfin. Western Group of Provinces, kìí ṣe Western State, kìí ṣe Western Group of Provinces, covering an area 14,000 sí làsí méjì dọ́kẹ́ta mọ́rọ̀kọ̀ tó fún.
Ní ọ̀jọ̀gbọ́n ọba aládé ńlọgba ọba aládé nímọ̀ràn yìí. So to the best of my understanding, bá a gúnyánú ewé tá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni máa yó ayó, ẹni ebi ń pa ò ní jẹun. Now, ọ̀rọ̀ kan bẹ tí mo ti fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ láti ìgbà tó ti jáde, ìyún látọjọ́ 16 oṣù kínní ọdún 2026. Ọ̀rọ̀ wo náà ló jáde? Ọ̀rọ̀ àmọ̀ràn sí Aláàfin Ọ̀wọ́adé, sí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, látẹnu ọba aládé bíi tiwọn, Eselu of Iselu Kingdom, níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn lọ́hùn-ún. Wọ́n pè ní open letter. Ó jáde nínú àwọn ìwé ìròyìn. Mo wá wò ó pé ọ̀rọ̀ yẹn gba kí ó wà lákọọ́lẹ̀ torí ọjọ́ iwájú. Wọ́n ní bí ẹ̀kẹ́ tálákà ò bá tó láàárọ̀, àmọ́ tó lálẹ́. Bí ẹnu àgbọ̀ ọmọdé bá sọ pé ẹnu àgbà ń rùn, á sọ fún kọ́lọ́njọ́ náà dàgbà. Ọmọdé tó lójú àgbà jìn, àdúrà kọ́mọkùnrin kékeré làgbà fún. Bóun náà bá ti ń dàgbà, ní tó kótópó kótópó tó mójú àgbà jìn, òun náà rí. Torí ẹ̀ láì ṣe gbàdúrà kíkọ́ ọ̀pọ̀ ọmọdé tó bá lẹ́nu àgbà ń rùn. Now, ẹ jẹ́ ká open letter ọ̀hún. An open letter to His Imperial Majesty the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé one, by Eselu of Iselu Kingdom, on the inauguration of the maiden edition of the rotational Oyo State Council of Obas, with the appointment of Olúbàdàn of Ibadan land, Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà, as the chairman of the council for a 2-year term. I, Ọba Dr. Akíntúndé Akínyẹmí JP, FCIMN, the Eselu of Iselu Kingdom in Yewa North Local Government Area of Ogun State, write this open letter to admonish the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, to understand that as a traditional ruler, he should not be challenging the decisions of the executive governor of his state on the pages of newspapers and social media. On Thursday, 15 January 2026, the executive governor of Oyo State, His Excellency Engineer Seyi Makinde, inaugurated the maiden edition of the rotational Oyo State Council of Obas with the appointment of Olubadan of Ibadan, Ọba Adewolu Rashidi Ladoja, as the chairman of the council for a 2-year term, according to the governor.
He consulted the three prominent monarchs in Oyo State, that is, Aláàfin of Oyo, Olúbàdàn of Ibadan land, and Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ before the inauguration. And the trio supported the appointment of Olúbàdàn of Ibadan land, Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà, as the pioneer chairman of the council for a 2-year term. The Aláàfin was conspicuously absent at the inauguration ceremony due to a reason known to him. Some hours after the inauguration ceremony, there was a press release from the palace of Aláàfin of Oyo stating that Governor Seyi Makinde did not consult the Aláàfin. This statement simply means that Aláàfin Oyo is saying that Governor Seyi Makinde is lying. As a traditional ruler with over 2 decades of experience, I, Iselu of Iselu, view the reactions of Aláàfin as an affront to the office of the governor of Oyo State. My candid advice to His Imperial Majesty, Ọba Abímbọ́lá Akeem Owoade one, is that he should withdraw the press release and stop further comments on the matter on the pages of newspapers so as not to incur the wrath of the government of Oyo State. Rotation of chairmanship of a state traditional council happens in many states in our country, Nigeria. So the action of Governor Seyi Makinde should not be seen as a strange decision. The truth is that the days of Oyo Empire, when the Alaafin of Oyo could lay claim to the permanent chairman of the State Council of Obas, are gone. It is a fact that the Ooni of Ife and the Alaafin of Oyo are the overall heirs of Yoruba race, and all of us must do everything to prevent the destruction of their revered stools. However, we must remember that we are no longer in the era where monarchs were the heirs of government. Specifically, the Alaafin should note that actions such as this can always come with consequences, because the governor and his executive council have the power to impose and depose any monarch who is guilty of disobedience and insubordination, and nothing will change such decisions of the government. It is also important to note that the governor is not at the mercy of the state. It is the state who is at the mercy of the governor. So whatever he, the governor, does in line with the constitution of the country and the state's law stand. Finally, I want to admonish the Alaafin of Oyo, His Imperial Majesty, Ọba Abímbọ́lá Akeem Owoade I, to shed his word and should not allow any sentiments that can threaten the revered stool of Oyo land. The Alaafin of Oyo should note that anyone advising him to confront governor and rock the boat with him, the governor does not like him. Kabiyesi, as someone who came back from Canada to be enthroned as Alaafin, I personally want you to succeed and enjoy your reign on the throne. So, Your Majesty, Your Imperial Majesty, should do away with bad advisors. Yours sincerely, Ọba Dr. Akíntúndé Akínyẹmí JP, FCIMN, the Eselu of Iselu Kingdom. Ìyẹn túmọ̀ sí wípé ọlọ́gbọ́n ní fọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n, ọlọ́gbọ́n ní fi ọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n. So tó bá jẹ́ mi ní Ọba Akeem Owóadé, nbáyà gbàmọ̀ràn jẹ́jẹ́, nbáyà sàmúlò ẹ̀. Gbogbo à ń gbèrò láti lọ kóòtù yẹn, àbí èèyàn kan ń tìyàn pé lọ kóòtù, lọ kóòtù, lọ kóòtù. Sẹ́ẹ̀tì rí bí èèyàn ti bájọba jà tó ṣẹ́gun ìjọba rí? Bí èèyàn bá tiẹ̀ wá gbé èèyàn lọ kóòtù, yọ̀ọ́ jẹ́ ní tó fi yàn jẹ́ ńgbà tí gbogbo ayé kọ̀ yàn sílẹ̀. Ẹni tó tini lẹ́yìn tó ràn ní lọ́wọ́ tá a fi dórí ipò, ẹni tó dúró tini gbọ̀ngbọ̀n láti gbà tá a ti wà lórí ipò, ṣerú ẹ̀ ni àtúnfẹ́ kọjú ìjà sí torí ìtàn tí ò nídìí, torí ọ̀rọ̀ empire, empire tó ti sùn, empire tó ti kúrégbé kúrégbè. Bóyá lè mọ̀ wípé era míì lọ́yọ́ wà. Wọ́n máa ń sọ pé ẹ̀yin ni ọba kan léláàdọ́ta àbí lélógójì. Baba ńlá rọ ni o. Ẹ̀yin lọ́ba kẹwàá lọ́yọ́ Àtìbà tí n bá sí lọ́yọ́ Àtìbà yìí o, ẹ̀yin lọ́ba kẹwàá. Era ta ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí múnu ibi tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ka láìfún yín nù, kì í ṣe látọ̀yọ́ lé o tẹ́ ẹ̀ ń rìn règbèrègbè káàkiri Ọ̀yọ́lé, Ìgbòho, Kàtúngà, Igbádogóje, Ìrọ̀wájà, Ọ̀yọ́ ọ̀rọ̀ nǹkan nǹkan wá sí àgọ́dọ̀yọ́ ń bí. Ẹ lè tó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Gbogbo àwọn tàn tẹ kọ́lẹ̀, gbogbo àwọn date tẹ kọ́lẹ̀ wọn kò lè rhyme, kò rhyme. Akàntó gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Yes, akàntó mọ́ra wọn ni. Ta ló bá wa kà á? Ọlọ́run ràn wá lọ́wọ́. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ìjọba ṣòfin kọ̀rọ̀ àkọ́kọ́ sẹ́ni tó ṣòfin àjẹ́. Ẹni tí lẹ́sìn jóná ta kíbò sí ẹ̀kọ́ jáde, afẹ́ràn rẹ̀ ni. Tá a bá fẹ́ràn ẹ̀, tó bá jóná kú mọ́lẹ́, kò sí ní tá a fi rú ẹ̀ bọ́.
Òkú tí kì í ṣe tẹni ọjọ́ tó fọ̀. Bó bá ti wù ní là á ṣèmọ̀lẹ́ ẹni, bó bá wù kó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sáré. Ìbá àgbésẹ̀ yìí Mákindé lọ high court, kẹ́ẹ̀ tí high court dé, kẹ́ẹ̀ tún gbé lọ court of appeal, kẹ́ẹ̀ tí bẹ́ńdé kẹ́ẹ̀ ní Supreme Court lọ́yà, kẹ́ẹ̀ tí bẹ́ńdé kẹ́ẹ̀ ní international court lọ́yà. Àmọ̀ tẹ̀lé ìbá wọ́n mọ̀ gbé news ni àwọ̀ sì mọ̀ rí topic láti sọ̀rọ̀ lé lórí. Ẹ carry go now. Ah ah, ìta ni ó sọ pé kí Gàmbàrí ọmọ sùn rárá, kọ́sàmọ́ ti kìran tiwa. Ìta ni ó pé Gàmbàrí ọmọ tàkìtì ìbá àforísọlẹ̀.
Kó wá ní jù báyìí lọ táàrí labalábí tá a wà yìí, a ó tún jọ pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni o. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, bá wa tẹ subscribe button síbẹ̀ o. Bẹ́yẹ̀ tí wàá jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, ṣùgbọ́n a ò tí ì tẹ́ síbẹ̀, bá wa tẹ̀ sójú ẹ̀, à ń bẹ̀ yín ni o. Ẹ̀já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́. Ẹ má gbàgbé láti ti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já ṣíà ètò ọ̀hún, ẹ̀já pín kálẹ̀. A ó tún jọ pàdé o lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Àti retí rẹ̀ o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Ó wá bá wa sọ̀rọ̀
Wá bá wa sọ̀rọ̀ ká lè mọ bí ayé kọrí sí.
Ká lè mọ bí táyé kọrí sí.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.